Welcoming you all to my live video. It's getting hot and it's gbóná fairly, fairly. As e dey hot, as usual, it's gbóná fairly, fairly. As e dey hot, ń gbóná fairly, fairly. As e dey hot, ń gbóná fairly, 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 fairly. As it's getting hot, it's gbóná fairly, fairly. Welcoming you all to my live video. Welcoming you all to my live video. Join, share, love, like. Join, share, love, like. You are all welcome to my live video. Join, love, like, share, subscribe to my YouTube channel for more news. You are welcome. I'm welcoming you all to my live video. Ẹ ṣé gan ni. My topic today, I want to talk about Pastor Bakare's speech about Mohbad. I also want to talk about Justice Adetoun, the our new seer in Nigeria. Even those who wake up the dead, they no see Mohbad. That just Adetoun, they see Mohbad now. I also want to talk about Mohbad's sister who came out to defend her sister. It's normal, it's usual. There's nothing bad about it. You still have to come out and defend your sister. That's a good sister. But does your justification acceptable or not? That's another thing. And the ongoing saga now, the saga about Mohbad baby mamas, the new baby mama who just surfaced, and then the wife about DNA test. The ongoing about the wife DNA test. Want to call in to contribute? 346-375-2105. 346-375-2105. You can call in to contribute. You are free to contribute. I'm going to start with Pastor Bakare. Let us listen to Pastor Bakare, what he said about Mohbad. Is it right or wrong? Let's listen to it. According to him, he said he doesn't know him. He just heard about him. Maybe the wife is talking about Mohbad, but he was able to contribute his own, but in a pastor way. Let us listen.
Mohbad. How many of
Mohbad, how many? Let's listen.
No, that was Mohbad. How many of you know Mohbad? Huh? The Nigerian artist who died at 27. Mohbad. Mohbad, when he was drinking and smoking and associating with men, he does not know that the harvest will come so soon and will be cut down the prime of youth. I'm not blaming him. I'm not blaming. I'm just telling you, is Mohbad a good name? Mohbad.
Now, my own contribution to Pastor.
He does not know that the harvest will come so soon and will be cut down the prime of youth. I'm not blaming him. I'm not blaming. I'm just telling you, is Mohbad a good name? Mohbad.
Now, my contribution to Pastor Bakare is Pastor Bakare is right and it's wrong. Why Pastor Bakare is right is even Mohbad regrets his action. Why is on earth?
Mohbad regret his action while he's still alive. I listened to one video, one interview video, when they asked him, "What advice can you give to the youth?" What did he say? What was his response? His response was, "If you like, you can take my advice. If you like, you don't take my advice. But the advice I will give to the youth is don't be in a hurry. Don't rush. Take your time because if you rush, you might be forced to do a lot of shit." Mohbad said it in his mouth. He regretted his action. Let us thank God for Mohbad because he did not see someone who will guide him. Because I saw the father going to Naira Marley. The father called himself a pastor. As a pastor, you're supposed to know that that lane, that group that your son joined is not of the Lord. Why are you going to Naira Marley to beg? You should even be happy that they have problem. You should be happy that your son decided to leave his label. That was my expectation from the father. I wasn't expecting him to go there and beg. Kí ni bàbá Naira Marley, kí ló lọ ń bẹ bàbá Mohbad, kí ló lọ ń bẹ Naira Marley fún nígbà tí ọmọ ẹ̀ tí òun àti Naira Marley tán ní tán jà? Kí ló lọ bẹ̀ tó lọ ń bẹ̀ fún? Kí ni màmá Naira Marley àbí màmá Mohbad, kí ló lọ sí ọ̀dọ̀ Naira Marley tó lọ ń bẹ̀ fún? Nígbà tó pera wọn ní pásítọ̀, tó dẹ̀ rí pé ọ̀nà tọmọ yẹn ń tọ̀ pé kò dáa, tọmọ yẹn dẹ̀ decide láti kúrò, kí ló dé tí wọ́n fi lọ ń bẹ̀bẹ̀? Why do they go to Naira Marley's house to be pleading with Naira Marley to forgive Mohbad and to take Mohbad back? Why? Because of money. Nothing more, because of money. Mohbad father cannot tell me that he did not know that following Naira Marley is following devil, eating and dining with the devil as a pastor. So why did you allow your son to even start with Naira Marley from the beginning? I know you said he's stubborn, he doesn't listen to advice, but as this one, you supported him because there's a video online where you go to Naira Marley's house to plead on your son's behalf. So definitely you support it because of money. So Bakare, Pastor Bakare, we know that Mohbad made that mistake from the beginning. Because when you eat and dine with the devil, definitely when it's time for you to pay back, you cannot run. It's better you don't eat and dine with them. It's better you refuse them from the beginning. Wọ́n ní kó kọ gbogbo ẹ̀ láti ìbẹ̀rẹ̀, regardless of what they are going to give to you. You reject them from the beginning. You don't follow them. You don't even listen to them. Because behind all this money that you all see everywhere, celebrating money, this and that, evil, devil is behind it. Devil is behind it. So for him to go to Naira Marley from the beginning, he's ready to dine and eat with the devil. Ìwọ ní ẹni tó bá máa bá èṣù jẹun, wọ́n ní síbí ẹ̀ máa gùn ni. Ìgbà tó tó time tí Mohbad máa pay back, ó run away. He can no longer cope because ó bá wọn mugbó, ó bá wọn wọnú court, ó bá wọn jẹ, ó bá wọn mu, ó bá wọn take oath. In as much to take all these things because of money. So why did you run? That is to justify what Pastor Bakare said, that ìwọ tí o lọ bá wọn, ṣé kò yẹ kó mọ̀ pé àsìkò máa wà tó máa cut short? Then why Pastor Bakare is wrong ni pé nínú àwọn ọmọ tí Pastor Bakare bí, wàá rí yìí náà tó máa yẹ èṣù nínú wọn, wàá rí yìí náà tó máa tọwọ́ bọ nǹkan tí ò dáa nínú wọn. At the same time, you cannot wish him or her dead. You still want her to be alive.
You still want her to be alive. Mohbad is not the only one tó bá èṣù jẹ, tó bá èṣù mu. Even the senior ones gan tó ti dàgbà sí díẹ̀ as a musician, wọ́n ń wọ 70, wọ́n ń wọ 60, wọ́n sì wà alive. Even the Naira Marley tó jẹ́ ọ̀gá ẹ̀ tó mú wọnú ẹ̀mí òkùnkùn, Naira Marley ṣì wà alive o. Naira Marley dẹ̀ ju Mohbad lọ. So kò ń ṣe reason tí Mohbad fi máa kú nìyẹn. Pastor Bakare, ìyẹn ò wà justify pé torí pé ó wọnú cult òun ló fi máa kú early stage. In as much tó jẹ́ pé àwọn tó jẹ́ ọ̀gá ẹ̀ tí wọ́n wọnú cult yẹn gan jù lọ, wọ́n sì ń breathe on earth, tí wọ́n sì wà alive. Out of the people sympathizing with Mohbad, tí wọ́n ń pariwo Mohbad, tó ń gbé candle light, tí gbogbo wọn ń ké kiri, tó ń post, tó ń mọ̀ Mohbad, 80 to 90% of them are in the cult. Wọ́n wà ń bẹ̀. Gbogbo wọn, gbogbo musician pátá tó bá lórúkọ ló wà nínú cult. Èyí tí ò bá sínú cult kò lè lórúkọ. In fact, orúkọ ò lè kọjá nínú living room ẹ lọ. Àfi tá a bá ń deceive ara wa, because we deceive ourselves a lot. A máa ń parọ́ fúnra wa. Call in number, you can call in to contribute, 346-375-2105. You can call in to contribute. I pick your number. So there are a lot of them tó jẹ́ pé wọ́n wà nínú cult yẹn, tí wọ́n jọ jẹ, tí wọ́n jọ mu, àwọn tó ń sínú ẹ̀ nígbà tí wọ́n tiẹ̀ tí bí Mohbad rárá, tó ti wà nínú cult yìí, wọ́n dẹ̀ sì ń breathe, wọ́n sì wà alive. So why must Mohbad pay for it? Torí pé ó wọnú cult. And this is a boy tó jẹ́ pé kó tó kú, ó regret action. Ó sọ ní interview pé òun regret ẹ̀, pé advice tóun kàn fẹ́ fún àwọn upcoming ni pé kán má rush, kán take time wọn, because tó bá rush, they will end up doing a lot of shit. Ó jáde lẹ́nu Mohbad kó tó kú. So ó regret action. Àdẹ̀wá lè sọ kábíyèsí. Who can query God? There is no one that can ask God why. We don't know. Maybe ìgbà tó ti confess yẹn o, tó ti jáwọ́ nú ẹ̀, bóyá he can still go back. Òun ni ó ṣe lọ ní early stage. We can't say. Ta ló lè bí Ọlọ́run? Kò sí. That is for Pastor Bakare. Now the next one tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni, let me go to the next one I want to talk about, Kẹ́mi Olúnlọ́yọ̀, Kẹ́mi Stock. Ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Kẹ́mi Stock, ó made the video about DNA test, kíyàwó ẹ̀ kó lọ ṣe DNA test, and the reason why the wife have to do DNA test, I will also talk about it. So let us listen to Kemi Stock.
Now, ẹ ká sọ̀rọ̀ sí tọrọ wà because owó wà nílẹ̀, owó dẹ̀ pọ̀ gan nílẹ̀. Sam Larry, mi ò rí ẹ rí, mi ò dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí, but àwọn èèyàn rí mi nínú fídíò pẹ̀lú ẹ̀, but èmi dé mi ò rí ẹ rí because ibi tí mo wà ní funeral bàbá Tiwa Savage, mo dẹ̀ lọ ń kí Náírà.
Kemi Stock.
Mo ti lọ wo fídíò yẹn sí, ó wá síwájú mi, wá sọ̀ngàn sí Náírà tí ó dẹ̀ kúrò. So ní mi ò ṣe mọ̀ ẹ́. Àwọn èèyàn rò pé mo ń ṣiṣẹ́ fún ẹ, àwọn èèyàn rò pé ó ti fún mi lówó ìwà àti Náírà. Mi ò mọ̀ ẹ́ rí, but gbogbo nǹkan tẹ̀mí gbọ́ ń sìn pé o ti dóhùn mi rí. Ẹ lọ check DNA ọmọ yìí. Èmi ń sọ fún ẹ, Sam Larry, because gbà míì táwọn èèyàn máa ń dóra wọn casually, ìyẹn náà pè casual sex. Ta ni Wùmí lóyún fún? Nígbà tó ń sọ pé Wùmí pẹ̀lú gbogbo àwọn ọkùnrin nínú Marlian house, ta ló lóyún fún? Ta ni sperm ẹ wọlé sínú egg Wùmí? Ọmọ ìjọ ẹ o, Sam Larry, wọ́n ló wà ní Kenya. Jáde ní Kenya kó máa bọ̀ nílé o. Ẹ ṣe DNA test because owó wà nílẹ̀ o, owó wà nílẹ̀ o, owó Marlian music àtowó modernization. Àwọn royalties ti fẹ́ wọ 1.5 billion. Èmi nìkan ni mo track ẹ, gbogbo rubbish Nigeria media ò track ẹ o. Ó ti fẹ́ wọ 1.5 billion o. Blessed EP tí Mohbad ṣe kó tó kú, as of àárọ̀ yìí, 24th of September, Sunday, ó ti wọ number one ní Spotify Nigeria, number one ní Apple Music Nigeria. Ó ti kọjá Burna, Wizkid, gbogbo àwọn yẹn.
Mohbad ti di leading artist lórí gbogbo àwọn streaming portals yẹn. Àwọn èèyàn ti stream pa, owó ti wọlé o. Now, tọmọ ẹ̀ bá hápùn láti jọ ọmọ ẹ̀, owó ẹ̀ nìyẹn o, àtowó ọmọ ẹ̀ o. Ṣùgbọ́n ìtò ń ṣẹlẹ̀ sí táwọn èèyàn dáwó fún Wùnmí, Wùnmí, ẹ bẹ̀rẹ̀ sí lọ ṣe DNA test o. Èyí tẹ̀ ń dáwó, ẹ̀mẹ́ tẹ̀ ń dáwó fún o. Ọ̀sọ̀rọ̀ ti dàrú to the point pé àwọn èèyàn fẹ́ understand nǹkan tèmi ń sọ. Wọ́n bú mi kiri gbogbo internet ni o. Wọ́n ló ti sanwó fún mi o, wọ́n ní náírà ti ṣe o, tí mò ń ṣépè, tí mò ń sunkún lórí TikTok. Mi ní táì fún gbogbo yẹn mọ́ o. Owó wà ńlẹ̀ o. Ta ló lówó yìí o? Ẹ̀ ń tẹ̀ ń bá jà Mohbad, according to the world, tí wọ́n lè ń bá Mohbad jà, òun ti kú, ó ti lọ. Ọmọ tó kù tó fẹ́ kó gbọ́ asset ẹ̀ fún, àwọn tó máa lọ jà fún asset, tó máa gbé náírà lọ court àti ẹ̀yìn Marlian Music lọ sí court. Gbogbo asset tẹ̀ ń jà fún could well be your child that you are actually fighting for, that they are bringing that money to. But ẹ lọ ṣe DNA fọmọ ẹ. Mo ti sọ tèmi, mi ní sọ̀rọ̀.
That is for Kemi Olunloyo. Kemi Olunloyo, only there is a rumour tí ó jáde nípa pé kíní bá Sam Larry, ó bá ìyàwó Mohbad, ó bá lájọṣepapọ̀, pé gbogbo àwọn Mali níyàwó Mohbad ni ó bá lájọṣepapọ̀, pé so kí ó lọ ṣe test, DNA test. And that rumour has been going on tí everybody ti sọ pé kí ó lọ ṣe DNA test, DNA test. Everybody ti ń pariwo pé kó lọ DNA test, but both right and left, go and do DNA test, go and do DNA test. People have been saying it that you should go and do DNA test. Now there is another video again tó tún jáde. This man happens to be the CEO of Africa Television. Ó offer owó pé kí wọ́n lọ ṣe DNA test. Ó dẹ̀ ní tó bá jẹ́ pé Mohbad ni ó bí ọmọ yẹn, pé wọ́n máa fún ìyàwó ní 10 million. Now let us listen to it. Welcome to my life. Welcome. Let me wave you back. Welcome to my life. Welcome to my life. Why is my Facebook doing this? Then reconnect then. Welcome to my life. Now, the man said he's ready to pay for the DNA test. And if you are ready to do the DNA test and the DNAs come out that Mohbad is the father of that baby in your hand, is ready to give 10 million. Now, the black guy who started the issue of DNA test, is it right or wrong? Yes, the black guy is right about DNA test. The DNA test has to be done. Why the DNA test have to be done? I don't know why my YouTube, I mean, my Facebook is doing this. So is the guy right or wrong? The guy is 100% right. Wọ́n ní tí ò bá sí chu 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 chu, wọ́n ní kò ní sí ìlù téèyàn máa máa lù. Nígbà tí rumour has been going on about that baby, that baby looks alike, like the baby looks alike like Sam Larry. And for that lady to really justify herself, she needs to do DNA test. But I remember the senior, the sister came out and was trying to fight those people who requested for DNA test. My question is, why fighting those people who request for DNA test? Why are you fighting them? You don't need to fight them.
You said you're going to sue for 300 million if they don't stop it. What are you hiding? What are you hiding? Sister, so what are you hiding? Kí ni nǹkan tó ń hide? Why do you say you're going to sue them for 300 million if they don't stop it? If there is nothing behind it? And I heard a lot of people, "Oh, that lady is still money. He's still going through a lot of things. He's still doing this, he's still that. So why do you request for DNA test?" A lot of people abuse Kemi. They curse her. Naturally, olóòótọ́ kò ń lọ́rẹ̀ẹ́. The truth sayer doesn't have friend. The truth sayer are the one that always receive bash. Tó máa gbá lọ́tùn, tó máa gbá lósì. Why would the sister come out that I want to sue? What is bad in DNA? In fact, with the rumor that is going on now, if there's nothing, there's no secret behind it, that lady should be ready to do DNA test. She should even be happy to do DNA test. Láti prove ara ẹ̀, because láíláí kò sówó tó dá fún ẹ náà tó ní ná tán. But láíláí ni rumor yẹn máa máa lọ lórí ọmọ ẹ. Náà wọ́n máa sọ pé Sam Larry ló bímọ, kò ń ṣe Mohbad. Story yẹn máa máa lọ. The only thing tí o lè fi justify ara ẹ ni pé kó ṣe DNA test, gbogbo ayé rí i pé Mohbad ló bí ọmọ, kí o wẹ ara ẹ kó mọ́, so that you can come out clean for the sake of that baby in your hand. Let us listen to this man too. Another one came out now.
Million naira for Mohbad's wife to raise that child if the DNA proves that that child is actually Mohbad's child. This is to counter those people who say if you talk about DNA, they will sue you for 3 million.
That's the sister.
Come after me. My name is Larry Omodia. I'm the CEO African Television. I'm going to sponsor the DNA test, and I'm going to make sure that the baby gets 10 million nairas if the baby is actually paternally proven to be Mohbad's child. Why? Because accusation is traumatic. But what is more traumatic than accusation? A life of lies. So we will compensate Mohbad's wife if the baby is actually belonging to Mohbad. But if that baby is not from Mohbad, men will learn a lesson from that. So this message is to Mohbad's family. Get me that woman, get the baby, we do a DNA test. If the woman has nothing to hide, she walks away with 10 million naira. That is a promise from African Television.
Simple. If she has nothing to hide, I know the sister, when this issue of a Mohbad died, she was even the one that came outside that was talking. If you really love your sister, you won't come out and defend DNA. That's Mohbad wife sister. If you love your sister, if Mohbad wife has mother, both of you should even support Wunmi to go for DNA test. If you have nothing, because I see some women hiding, refusing DNA test. Why are you refusing DNA test? Why? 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 I have three grown-up children. My first is 30. If any issue come out today and they requested for DNA test, the three of them are for one father. The three of them are for my husband, my husband who married me legally. Anytime, any day, they ask for DNA test, I will be glad. I will be happy to submit them for DNA test anytime, any day.
any hour, any day. I'm not talking of baby, I'm talking of grown-up children. I'm ready anytime, any day. I remember when I had my last child, that was 18 years ago, and that child needed a blood transfusion. When the girl needed blood transfusion, it's like in the hospital, as a child, as a baby that just deliver I need a blood transfusion, the best option is from our parents. And me, I just deliver, lost a lot of blood. So the doctor suggests that they won't even like to even tamper with my blood right now. The only blood they need now is his father, our father's blood. Gladly, I was happy. I was even saying, I pray, oh, that he takes his father's blood, not my own, because I can't give blood now. Why his father was like doubting, because I call him on phone to tell him that I'm pregnant. And it's like immediately we enjoy ourselves, the thing just click. And after that, he left. And we did not see throughout the pregnancy. For 9 months, we did not see until I'm about to give birth in the hospital. That was when the father came. So within him is doubting. He came to me while I was in the room. He was like, oh, they said they want to do DNA test. Okay, I mean, they want to do blood test. That the baby need blood. Oh. I said, ah, go ahead, go for the test. My prayer is you should take your blood, not mine. After, he came back again and said, they were saying that if a child did not take blood of mother or father, the child does not belong to them. Does not, is a bastard, is this. I said, why? You have to take either my blood or your blood. There's no any other blood that she can take, because the child belongs to two of us. And the child have to take either my blood or your blood. My prayer now is she take your blood, not me, because I can't really give blood now. After they do the test, thank God the baby took his blood. And I was so happy. They now said, oh, as a child, they still have to do DNA to make sure, because they can have the same blood, but that doesn't justify it's his father. I don't just know. Maybe he's the one that is telling the doctor, but me, I'm in the room. I don't know what is going on. But this is the one coming to meet me to be telling me all these stuffs. Oh, the doctor, they insisted on doing the DNA test to make sure that it's cross-matching, is this, is that. I said, as long as this baby has taken your blood with confidence, then the DNA will be 100%, not even 99. I said, my fear is should not take my blood. But now that has been confirmed, this baby has taken your blood, then the DNA should be 100% with confidence. Ni mo fi ṣe. Go ahead, take this baby for DNA so that we don't waste time, so that they can transfuse the baby immediately, because they said they don't want blood from outside as a baby. And the way they even transfused the child was like no treatment. Immediately they run all the tests on the father's blood, no disease, nothing. Then it's a direct transfusion. The father was like doubting, he was still coming, he's expecting me to confess, he's expecting me to say something like, oh, that baby is not for, I don't want DNA test. I said, go ahead, let them do the DNA test. They did it, cross-bashing, they did it, they came back, that is 99.9%. I said, I told you. And they put the father sitting. They were using syringe to remove the blood from the father direct, and they put syringe on the baby. They were just doing it direct, no treatment, nothing. Nothing like putting back or they were just using syringe to move blood from his dad to the baby.
So why will any woman refuse DNA? I keep on saying it. No woman should refuse DNA test for his child. You should be glad and be happy to do DNA anytime, any day for your child if you are not hiding anything. For sister to come out and be saying they're going to sue someone, the person who is asking for DNA test, they will sue 300 million. You are not a good sister. You claim that you love your sister, you want to fight for her, but you are not a good sister. Do you think of future of that your sister? Do you think of future of that baby? Have you forgotten that your sister is still very young, is going to get married one day? Do you think any man now, when they see he refused DNA test and they say he has slept with all Malians and he refused DNA test, do you think any man will want to come near her? Do you think any man will want to come near her? No. No man, no responsible man from a good family will want to come near her to marry her. The only thing you can protect her, the only thing you can defend her is to allow her to go for DNA test. Allow her to go for DNA test, simple as ABC. DNA test is the best option for your sister. If you really love her, you don't want people to harass her forever, you want a good and a better future for her, then you should allow her to go for DNA test. Now, this takes me back to this voice note from Mohbad before he died. A voice note that has been circulating, no one is really talking about it. Before Mohbad died, let us listen to the voice note. That one is another reason why your sister should go for DNA test. Internet does not forget. The voice notes warrant your sister to go for DNA test. Let us listen. This is not the DNA test, the voice note. This is the voice note.
Share the same. There is my other WhatsApp that will share the same. That will share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. I can come. Pa mí ìwọ.
Ó fẹ́ pa mí ìwọ.
Wọ́n pa mí tí wọ́n kú lé ní wàhálà ìtàlá ò ní dé gbogbo láìpẹ́. I no more. I swear to my living God. You wọ́n wá kí fún mi bí mo wà lọ́sítà. Wọ́n wá kí fún mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹ pé ìjọba mi ń ṣe mí wọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi sọ́wọ́ náà, mo fi sọ́wọ́ náà, ẹgbẹ́ mi ìdí tí kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìta láì tí kọ́kọ́ máa ṣe ni àti wà kọ́kọ́. Kò sẹ́ni tó máa wá fún ọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret the whole life. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything. Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now. Where is my other WhatsApp that will share the same the same iCloud with?
Now, this voice note from Mohbad and his wife. No one is talking about it. And Mohbad mentioned his mother, that the wife normally run to the mother. The mother, what do you have to say about the problem going on with Mohbad and his wife? Now, the sister also came out to defend this voice note. Ó wá defend irọ́. Ó wá try láti defend this voice note by saying it's hallucinating. It's hallucinating. This voice note does not look like someone who is hallucinating. Maybe you don't know if someone is hallucinating or maybe someone is running mad. Ẹni tó bá ń run mad àbí tó ń hallucinate, Ẹni tó bá hallucinate, they don't even see something tó wà tó normal. Ẹni tó bá dẹ̀ ya wèrè kò ní sọ fact wà nínú voice note yìí. Everybody keep quiet about it, and people don't want to talk about it because the sister is good at debunk, always come out to debunk. I've not even seen her recently coming out to debunk now. The only thing I had is we sue black man for 300 million. This voice note carry a lot of questions that need answers. Why this voice note carry a lot of questions that need answer is this one: this guy Mohbad is talking about his WhatsApp. He said the wife hacked his WhatsApp. Someone who is mad, we know about WhatsApp. We know about hacking of WhatsApp. Someone who is mad, we know that the wife will run to his mom to go and see the side of his mom against him. Someone who is mad, we know that if you kill me, you will suffer, you will do this, you will do that. Someone who is mad, we know, okay, you have been with me, you claim you have been with me for 8 years. 8 years so to be with me. Ṣé ó ní nǹkan kan tó ṣe fún mi? Someone who is mad, ó máa rántí pé 8 years ló ti wà pẹ̀lú òun. Someone who is mad, ó tún máa kọ́ ọ̀sẹ̀ tó máa sọ fún pé tó bá pa òun, ó máa kú, ìyà máa jẹ́, ó máa suffer, pé tó bá pa òun kò tẹ̀ ní lè pa family òun náà. Òun nìkan náà ló máa pa, but kò lè pa family òun. Ọmọ yìí ó go through a lot of hell. But the wife need a lot of questions to answer. And that is the reason why the wife have to do DNA. And who is with Mohbad phone? Ta ló mú fóònù ẹ̀ lọ́wọ́? Because a lot of evidences máa wà lórí fóònù Mohbad. The original holder tó kọ́kọ́ mú fóònù Mohbad, wọ́n need láti find out about that because no one is talking about it too. So who is with it? So DNA test need to be done, including the baby mama that just surfaced now, tó lóun bí ọmọ fún Mohbad lọ́jọ́ kejì tí Mohbad kú, including that lady too. Ó need àti ṣe DNA. The two of them need to go for DNA. Ẹ lè wá wà surprise pé ilé gan tó ṣe bí yẹn gan ló jẹ́ Mohbad, because tó bá jẹ́ pọ́mọ yẹn ò kì í ṣe ọmọ Mohbad, the fact kò deserve one naira from Mohbad properties. Bàbá ẹ̀ sọ̀rọ̀ pé ó lóun ní estate, òun ní 2 acres of land with one plot. One plot náà lọ́ fi wọ bàbá. Ó nígbà tó jẹ́wọ́ fóun tóun dẹ̀ pé family àwọn ìyàwó ní Mohbad bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Ó ló ń sọ kọ́tọkọ̀tàn bóyá wọ́n tún ti yọ yìí lórí bẹ̀tì náà. Kí lẹ fẹ́ mú lọ? Kò sí kankan tẹ́ fẹ́ mú lọ. Tí ẹ bá lọ́wọ́ ní kú ọmọ yìí, kò sí nǹkan kan tẹ́ fẹ́ mú lọ sọ́run. There is nothing tó máa mú lọ. Ó deny torí mò ń wo pé àwọn ọmọ tó dẹ̀ make owó tó ṣe gbogbo owó Naira Marley, òun ta oògùn olóró, ń ta gbogbo ẹ̀. Kí ló fà àwọn owó yẹn ṣe? Wọ́n nílé rent ló ṣì ń gbé. Kí ló fi gbogbo àwọn owó yẹn ṣe? So definitely mo believe bàbá ẹ̀ pé family ìyàwó ló ń kówó yẹn náà ń kówó yẹn. Ó kọ̀ wọ́n unfortunate pé ara tó ta bàbá gbàrà tọmọ ẹ̀ kú tó lọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa property, òun ni ò jẹ́ kó ní sympathy àwọn èèyàn. Ká nígbà tó kú yẹn, ká ló ń fight for justice, kó máa pariwo justice. Later, the issue of bọ́n ṣe fún ẹ ní property, bọ́n ṣe fún ẹ lówó, ó ṣẹ̀ wá come later. O bàbá Mohbad ò ní sínú gbogbo mess tó wà yìí, because proof wà pé ó really like ọmọ ẹ̀, pé ó dẹ̀ tọ́jú ọmọ yẹn, ó dẹ̀ dúró tì í. So tó máa ń sọ ẹni tó yẹ kó jẹun Mohbad náà, bàbá ẹ̀ ló yẹ kó jẹun Mohbad. Tí ó yẹ kí wọ́n sọ wípé gbogbo property Mohbad, gbogbo àwọn owó tó ń dá wọ̀nyẹn, kó má release ẹ̀ fún until tó bá ṣe DNA test. Tó bá dẹ̀ refuse àti ṣe DNA test pẹ̀lú gbogbo àwọn millions tẹ́ ń dá fún yìí, definitely kẹ́ mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Ẹ má dẹ̀ fún lówó. Simple as ABC. Ẹ má fún ní owó.
Tó bá ti lè refuse kẹ́ hold on to gbogbo owó tán dá fún yẹn pé until tó bá ṣe DNA test, tó bá ti refuse àti ṣe DNA test, tó fi pé òun ò ready láti ṣe DNA test, tó dẹ̀ ready láti lose owó yẹn, kẹ́ mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Take it or you leave it. So what do they have to say about Mohbad neck tó bend nínú pósí? Let us listen to the mother, the stepmom. Ó explain nǹkan tó ṣẹlẹ̀ sí neck ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́.
Ó di pásítọ̀ church, ṣé ń gbọ́? Àwọn bàbá pastor church, àwọn bàbá pastor church, ṣé ń gbọ́? Wọ́n gbé ohun ẹ̀ sókè báyìí, wọ́n fẹ́ da àná ìjọ ẹ̀ ní orí bọ́ ẹ máa ṣe ní kéwù. Ìgbà tí wọ́n máa dá padà ní ohun yẹn fi wọ́n máa jù sílẹ̀ òun náà yẹn fi bọ́ sí.
Mummy, ṣe mọ̀ yín pé tí òkú bá ti gbogbo alágbọ̀n kó máa kan ni kò ní rọ̀ mọ́, ọmọ ẹ̀ máa lé wọn ṣe má kì í ṣe òkú ló máa ń gan. Bẹ́ẹ̀ ẹ lò ẹ mọ̀ kọ́ tẹ́yìn ò bá mọ̀ bẹ́ẹ̀ ni. So ṣé ẹ ti ń gbọ́ n tá a mọ̀, ẹ jẹ́ ká mọ̀ o.
Secret tó wà behind ọrùn ọmọ yẹn, ẹ tí ì sọ. Ọmọ tó ti kú, kí ni bàbá ń da oil lé lórí fún? Lady yẹn dẹ̀ sọ kọ́kọ́, ó ní tí òkú bá ti kú, ó máa ń gan. Òkú tó ti kú, tó ti gan, ṣé ọrùn ẹ̀ tún ṣe lè bend? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọrùn Mohbad? Ẹ tí ì sọ nǹkan tó wà nídìí ẹ̀. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ defend yẹn, ẹ jẹ́ kí pásítọ̀ tó bu anointing oil sí kó jáde síta, kó wá sọ nǹkan tójú ẹ̀ rí. Simple as ABC. This is another baby mama tó jáde. Òlélẹ̀, another baby mama tó jáde. Ó ní baby mama, ọmọ kékeré tó lóun ṣẹ̀bí fún ọjọ́ kejì tó ní Mohbad kú ló sọ pé òun bímọ. So eléyìí gangan gan, ó ní ìdí DNA test, ó ní ìdí kan gbé lọ fún DNA test. Ẹ má wà surprise pé ó lè jẹ́ lè gan ló máa jẹ́ blood Mohbad, ó lè jẹ́ lè ló máa jẹ́ blood Mohbad. Bóyá torí pé Mohbad gan ti ń funra sí ọmọ tí yẹn gbé lọ́wọ́, bóyá ó dẹ̀ nínú kóòtù tóun àtìyàwó ẹ̀ jọ wọ̀, ó ti ní agreement tí wọ́n ti ṣe, ó ti ní oath tí wọ́n ti ṣe based on voice note tá a gbọ́ o, pé òun mọ̀ pé kò sí kan tóun lè ṣe fún ẹ. Báwo Mohbad ṣe máa sọ pé kò sí kan tóun lè ṣe fún ìyàwó? Òun mọ̀ pé kò sí kankan tóun lè ṣe fún ẹ tó bá pa òun, tó bá ṣe gbá. So definitely ó possible kóun àtọmọ yẹn kán ti jọ wà, kán ti jọ take oath, tó dá gbọ́ pé bí 8 years ago náà ti jọ wà papọ̀, wọ́n dẹ̀ sì kéré ńgbà yẹn. Gbogbo ó dàbí pé Mohbad grow sí lọ́wọ́ ni. Ó ti lè ní oath tó ti lọ take. Bóyá Mohbad gan mọ̀ ló ṣe lọ sí ìlú ẹ̀, ló lọ fún ọmọ mi lóyún, kó bímọ secret, pé kó keep ẹ̀ secret, kó má sọ síta, ló lọ fẹ́ máa lọ bí yẹn secret káwọn èèyàn má mọ̀ sí. Who knows? Kò sẹ́ni tó sọ̀rọ̀ lọ́bẹ̀, everybody dákẹ́ nípa ẹ̀. Secret tí mo fi pò wà behind baby yẹn nìyẹn. Now ká wá bọ́ sí the next one. Ẹ̀gbọ́n ìyá Mohbad, ó try láti defend àbúrò ẹ̀ àbẹ́gbẹ́ ẹ̀ dẹ̀ ni. Àbúrò ìyá Mohbad, ó try láti defend ẹ̀gbọ́n ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ṣé nǹkan tó sọ ṣó make sense àbí kò make sense? Ẹ jẹ́ ká gbọ́.
Àbúrò mummy Mohbad, gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ló jẹ́ kí n sọ̀rọ̀ pé mummy ẹ̀ fi sílẹ̀. Mummy ò fi sílẹ̀, mummy ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ náà. Àgbà tí mummy máa fi wọ́n lẹ̀, ó ti wà níbi 8, 12, ẹ̀gbọ́n dẹ̀ ti lọ sí bíi 15. And ọmọ ilé decide ẹni tó fẹ́ bá lọ àmọ́ rọ́bà dáàdì mo rà aláwọ̀ láti fi wọ́n lẹ̀. Mẹ́ta ni wọ́n, a ní láti mú kékeré sọ́dọ̀, which is last born, láti máa tọ̀. So àǹtí mi ò ní máa ronú pé bẹ́ẹ̀ ó gba gbogbo àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ òun. Bàbá yẹn, wọn ò lè kọ́ ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀ torí kò gbà. So that is why tó ṣe decide pé okay, ẹ máa lọ wò wọ́n lẹ́kọ̀ọ́ kan dẹ̀ ń pera wọn. Wọ́n jọ ń sọ̀rọ̀ lórí ọmọ yìí kù títí kan ìgbà tí wàhálà ni a má lè ṣẹlẹ̀. Àǹtí mi wà níbẹ̀, àwọn náà wà pẹ̀lú ẹ̀. Gbogbo bó ṣe lọ lọ́sítà, gbogbo àwa wà ń bẹ̀. So a fi sílẹ̀ nígbà kankan títí kan everything, gbogbo bó ṣe ń ṣe, tí gbogbo ẹ̀ ṣe ń lọ, even tí kan ìgbà tí ìyàwó bímọ, she was there with her. Tí ìyàwó yẹn jọ wà ní cordial relationship, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ìyàwó wà òkè, kò sí nǹkan tó ṣe ìyàwó. Wọ́n jẹ́ jọ ń pera wọn. Ìyàwó náà mẹ́ta ìmọ̀ bí wọ́n máa ń pè ìyàwó yẹn, báwo ni? Adẹ̀ ní òkè, mo wà òkè. Màá ní báwo lọkọ ẹ̀, ṣó wà òkè? Everybody ló ní nǹkan tó ń face. So we are with him, not that ó kọ̀ dé lójijì, ó fẹ́ máa claim nǹkan tó ń ṣe, òun ló bí ọmọ ẹ̀. And I want you people to stop talking about ẹ̀ kò kí ẹ̀fọ́ ọmọ, kò ṣe kíní kan.
Ó wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ó ṣe nǹkan tó lè ṣe. Mohbad ló ní ká má pariwo síta, nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn, torí kò pariwo. She's a kind of gentle person like his mom. So that is why we keep quiet. Not that àwọn náà fẹ́ sọ̀rọ̀ síta now. Many steps that they take me secretly, nobody knows. And no one wa pé tá a bá ṣe báyìí, nǹkan bá lè ṣẹlẹ̀ sí wa, àwa náà lè a ní láti protect ara wa. So that is the reason. Kò ń ṣe pé bóyá wọ́n fi sílẹ̀. He was there with him. So I want people to stop saying that kò tọ́jú ẹ̀, kò ṣe ta. Who says rules? Ta ló mọ̀? Ṣé gbogbo nǹkan tó bá ń lọ nínú family ni àwọn èèyàn máa mọ̀? Wọ́n lè mọ̀ náà. Wọ́n ti sábà nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ lè ṣàmọ̀ pé bóyá ó lọ sí, ó pe ẹni tí ó pe ẹni gbá, ó pe àwo. So please, bàbá ẹ̀ náà lè kẹrẹ̀, ó ṣe pàṣẹ tẹ̀lé bàbá. He's a very good father to him. Lẹ́ni tí àwọn èèyàn tí wọ́n bá ṣe mistake, ayé máa ń tètè fi mú èèyàn, wọ́n máa fi lé èèyàn. So people should know that this is beyond family issue ni. Ìwé pọ̀ fi sílẹ̀. Kò sí wọn tó gbọ́ anybody pẹ̀lú family issue, yóò fọmọ ẹ̀ sílẹ̀. Báwo ni a ṣe máa bímọ máa fọmọ ẹ̀ sílẹ̀? Mo ṣẹ̀ṣẹ̀ ṣàdìgbà tó ti gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn nípa ọmọ yẹn láti bẹ̀rẹ̀. Kò bàbá ò wà láò tó ti fẹ́ àwọ̀ mi. Àti mo ṣe ṣáà lè máa lọ síbẹ̀ láti máa lọ jà pé ẹ mo fẹ́ ọmọ mi by force, ẹ mọ obìnrin náà tó bá ti fẹ́ àwọn mi yẹn ló máa ní sè. So that is it. Everybody, please.
Ọ̀dẹ̀ ni ẹ́, can you keep quiet kó gbẹ́nu ẹ̀ dání? Ẹ̀gbọ́n ìyàwó Mohbad jáde sí ìwọ, ó wá ṣe debunk debunk. Ìwọ náà jáde síta, ó wá ṣe debunk debunk fún ẹ̀gbọ́n ẹ̀ náà. So gbogbo yẹn kàn ṣe debunk debunk ni. Olótọ́jú ẹ̀, olówó à ń bẹ̀. Gbogbo story ẹ̀ tó ń sọ pé ó wà ń bẹ̀ was when he was already a musician. Ó wà mẹ́ngbà tán lọ bẹ Naira Marley. As at that time, ó ti join gang Naira Marley, ó ti make owó. He was there ńgbà tán bímọ. As at that time, ó ti make owó, ó ti lórúkọ ńgbà tó ń claim pé ẹgbẹ́ ẹ̀ wà ń bẹ̀ yẹn, mama Mohbad. Now, gbogbo story tó ń sọ yẹn, ṣé o jáde síta kó wá debunk Mohbad gangan fúnra ẹ̀? Because anything that people are saying, they are saying it based on the words of Mohbad mouth. Did you even bother to listen to the music Mohbad sing by himself before he died? That 10 years I no see my mama. So Mohbad is telling lie. Now you are claiming àwọn èèyàn, they are abusing your sister. They are saying she was not there. They should stop saying that. They should stop doing this. Did you debunk this when Mohbad himself tó fi kọ orin that 10 years I no see my mama? 10 good years wọ́n jọ wà Nàìjíríà, wọ́n jọ wà l'Ékòó. I no see my mama. Were you there? Then nígbà tó jáde síta tó wá debunk, ó wá debunk debunk, ó wá protect your sister, which is good to protect your sister. But did you talk about what your mother, your sister did that makes her leave Mohbad father's house? Come out and defend it now. Yeah. They said your sisters commit adultery with neighbor. Mohbad father go for night vigil. When he came back, he did not see Mohbad mother. Then he saw Mohbad mother coming out of neighbor's house, and that neighbor's happens to be a bachelor. What was your sister doing in a bachelor room in the midnight or early in the morning? She wasn't even smart enough, because she will have targeted the time the husband will come out and come out before that time. But maybe Mohbad dad has been hearing that rumor and he tried to catch her red-handed. Ó mú lọ́rùn ọwọ́. That was why Mohbad dad changed his time of coming home, of which I believe that is exactly what happened. That was why he was able to. Now, Madam Debunk, why not come out and defend that and debunk it and tell us the story? If it was a rumor or it really happened, or you want to come and tell us that it's a mistake. Why did Mohbad mother leave his husband, Mohbad dad? Come out and debunk that too. All what we were claiming, the growth of that boy Was your auntie there? Was she there as a mother at the age of 12? Was she there? Even if she's not with the husband, they have issues. Kò sẹ́ni tó make it compulsory that you must be in your husband house. Ṣó look back kó monitor ọmọ yẹn? Ṣó lọ school ẹ̀ tó wà kó tiẹ̀ lọ wo how his boy is doing? Mohbad said it. The people are talking about the words of Mohbad mouth. Nǹkan tí Mohbad tó fẹnu ara ẹ̀ sọ. So you don't blame people. They judge the mother based on what Mohbad say when he was alive. You will have debunked that when Mohbad sing that song. You will have asked Mohbad not to play that song or not to put it on social media, on internet, and stop him from putting it on internet from the beginning that is a lie. Why not debunk that one? Why are you not coming out now? Táwọn èèyàn wá use the song against your auntie. Ló wá jáde síta pé she was there, yeah, when Naira Marley, as at that time Mohbad already asked money, asked name. He was there when they have baby. Mohbad already asked name and asked money. So it's a shame on you and your sister. When someone did something wrong, then you keep your mouth shut. You don't have to come outside and be debunking lies and be trying to defend something that is wrong. Bàbá ló máa ń fọmọ lẹ̀, kò ń ṣe ìyá. So your sister did not play motherly role in the life of that boy. But you can now come outside and say this. Okay, I'm coming out now. Mohbad stops her from coming out. Why is she now coming out? Is it not even danger for her now, for her to be coming out as the mother? Why is she now coming out now? If she really wants to hide herself, as Mohbad said, though, that he doesn't want her to be killed, why is she coming out? She doesn't want her to be killed, but she opened her eye till they pafuka in pikin. And you are coming out to talk. Now we are talking about, we're moving on to Just Adetoun, our seer. Just Adetoun, our latest seer, our latest prophet who sees the dead. We don't even know that we have someone like Just Adetoun, where a lot of people die, die. We never even see person that can help us talk to them. But in all this talk, you never tell us wetin happen to Mohbad, who kill Mohbad. Shey na natural death, abi there is someone behind it? Let us listen to Just Adetoun.
Standing up for you, but you will rest in peace. You will rest in peace. You will rest in peace. I'll be coming live very soon again. We are going to the next place he says we should go. He's the one giving, so wherever he wants us to go, we will go. Òun ló mọ ibi tóun ti fẹ́. So whatever the next move is, when I'm there, I will call you people and we'll join hands and we will ask God for whatever he wants. So please, whether you are a Muslim or you are a Christian, let us all join hands together. Wherever
Who is a Christian and a Muslim that will join hand to you? Ìwọ náà tó rókù tó ń bòkú sọ̀rọ̀ náà, ìwọ náà ló máa, ìwọ ló started it and ìwọ náà ló máa finish it. Kò sẹ́ni tó máa join ẹ.
Said, I will keep updating people on the next move. And whatever it is again, I will come live and I expect faith, and let's pray for this boy to have a resting place.
The latest comedian, Latest drama queen, Oní Just Adetoun.
To rest. He ran to people who he thought could save him, but none of those people could save him.
We all know that.
None of those people could save him.
We all know that.
That is why he feels or he knows that the only thing that can give him rest of mind is for him to rest in peace. This boy says he wants to rest in peace. He lived a life of pain. He died in pain. And he doesn't want to continue roaming around. Ọlọ́run kú sájò bí èéfín ni. Ọlọ́run ò rí bí sùn. Òun lọ fìrí lọ́tún fìrí lọ́sì. Ọlọ́run sáré lọ bá gbogbo èèyàn. He said he's running helter skelter to people that he knows that can help him. He said he's talking to a lot of people. He's appearing to a lot of people that people should just ask God for forgiveness.
Just Adetoun tún sọ ẹkún o. Ó ń sọ ẹkún Mohbad, Mohbad tí ò mọ̀ nígbà tó wà láyé. Ìgbà tó ń sọ ẹkún kiri, tó ń kọrin oríṣiríṣi pé they wan kill me, they wan do this, if it is this o, if it is that o, tó kọrin òwe òwe, ó gbọ́ orin yẹn. You didn't listen to those music and start to run up and down as a good mother that you are now. So why now, Just Adetoun?
You are just chasing cloud. Hmm? Chasing cloud òun ló ń ṣe kiri ìgboro. The latest prophet, the latest comedian.
You know, that boy said something very, very, very strange. Because a lot of you know me, I'm very, very quiet about some parts of my life.
Is a lie. Quiet kẹ̀.
Mohbad called me. He said, "Oriri." I was shocked. And this boy specifically gave me some instructions.
Báwa béèrè nǹkan tó pa so that we don't need any test.
Boy told me a lot of things. And Mohbad gave me specific cute Abiola and a number of them. And he told me to ask them specific questions, which I did. Mohbad said, "Just Adetoun, èèyàn alára méjì nìyí now." I was shocked. I called a lot of elders in London. I had to call Nigeria. I called a lot of elders and I asked them. They said, "Orí ẹ̀tàn ló ṣe sọ nǹkan tó sọ yẹn."
So èèyàn alára méjì ní àdẹ̀mọ̀ látọjọ́ yìí o.
Wà lọ sí ibojì.
Ah, ọmọ mi o.
Tá a bá ní mo jẹ́ ò lè ṣe pé léyìí. Hello.
Ah, ọmọ ẹni ló ń tọwọ́ ẹni bẹ́pọ̀.
Latest comedian.
Ẹ bá lẹ́ ò mọ́mọ́ ẹ̀ rí.
Mi ò mọ̀ rí.
Ẹ kẹ́kọ̀ọ́ sí.
Mi ò mọ̀ rí o.
Kò sí tẹ́ fẹ́ ṣe sí i.
Ibojì òkú, daddy. Ah,
Kí lẹ ẹbí olúwa lórí kẹ́ lọ.
Kí ló lọ ṣe níbojì òkú? Ṣé bẹ́ẹ̀ náà sísí ni? Kí ni ti àti bojì òkú?
Ẹ máa gbọ́.
Ibojì òkú, daddy.
Ẹ máa
Kí ló lọ ṣe ń bẹ̀? Kí ni iṣẹ́ tó rán ẹ lọ ṣe níbojì òkú?
Ah,
farabalẹ̀.
Nígbà tí ò ṣe bẹ̀ náà sísí. As at now, Mohbad ò sí nínú ilẹ̀, kò sí nínú ìwò ilẹ̀ kankan.
Wà pẹ̀lú yín nínú ẹ̀mí.
Ìgbà tó dẹ̀ máa sí orí ilẹ̀ náà lọ sísí, kò ń ṣe bojì òkú. So Just Adétóun, kí ló lọ ṣe níbojì òkú?
Ó ní nǹkan tó lọ afẹ́kẹ́ lọ mú bẹ́ẹ̀. Ṣẹ̀gbọ́, ó ní nǹkan tó lọ afẹ́kẹ́ lọ mú bẹ́ẹ̀ o. Kú sọ́wọ́ yín. Ó kú tó lọ anìkẹ́ lọ bẹ̀. Ẹ ò mọ nǹkan tó lọ afẹ́ ṣe bẹ́ẹ̀.
Gbogbo àwọn tó ti kú tó kú yín ti ẹ jáde síta kẹ wá lọ Just Adétóun kó wá lọ máa bá yín lọ sórí ibojì òkú.
Ó bá yín sọ̀rọ̀ ní kẹ́ lọ bẹ̀. Ẹ sì fọwọ́ agbára ẹ̀ mọ́kẹ́ tó bọ́ síbẹ̀. Ẹ sì fọwọ́ ẹ lọ́bẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ yín. Ẹ sì kúrò bẹ́ẹ̀ kẹ́ wá wò kàn tí ó tẹ̀lé. Àwọn kan ní ọmọ yẹn òkú.
ọmọ yẹn pe orúkọ àwọn mẹ́rin kan fún mi. Ó sọ̀rọ̀ owó ẹ̀ tó wà lọ́wọ́ èèyàn kan. Ó lóun láwọn ọ̀rọ̀ kan tó ń fẹ́ sọ fún ìyá òun, kí ìyá òun lọ wá àwọn opó kan fara kúnnú ilé, òun fẹ́ sọ àwọn àṣírí ọ̀rọ̀ kan fún un. Mo ti ya Babájídé, mo ti gbàdúrà Babájídé jáde.
Ṣé ìyá ẹ ti wá lọ wá wò ó po o?
Ìyá ẹ̀ wà láyé,
Ẹni tó wọ̀ ẹ́ dẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ṣó ti ready àti kówó ẹ̀ lẹ̀?
Ṣé ẹ ti dúró yẹ?
Tó ṣẹ̀dé lánàá ni. Mo ṣe
Jẹ́ ká mọ ẹnìyẹn, kẹ́nìyẹn náà confirm pé lóòótọ́ ni a máa believe ẹ. Ẹni tó jẹ òkú lówó tó rán ẹ sí, dárúkọ ẹnìyẹn káwa náà. Gbogbo àwọn èèyàn ti doubt ẹ pé irọ́ ló ń pa báyìí. The only thing tó fi lè justify òun ni kó dárúkọ ẹnìyẹn, kẹ́nìyẹn náà jáde kó ní lóòótọ́ lòún jẹ́ lówó.
ọ̀rọ̀ owó tí ẹ̀ kọ́, Ó ní àwọn ọ̀dàlẹ̀ ló fẹ́ gba òun. Ó láwọn ta rò pé ó fẹ́ gba òun, ó ní ọ̀dàlẹ̀ ni wọ́n. Ó ní àwọn ta rò pé, Imole said the people we think that want to save him, they are betrayers. They have betrayed them so many times. Even when he ran to them. He said they have betrayed him so many times.
Mohbad said it in one of his songs, so we know about that one.
Àtọlọ́pàá àtijọba, ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ó competition wọn dá lóhùn, we know about that too.
Gbogbo wa dẹ̀ mọ̀. Torí pé wọ́n jọ ń jẹ́nu àwo kan náà, wọ́n jọ ń mu ni.
Ẹni tó jẹ lówó yẹn òun la fẹ́ kó dárúkọ ẹ̀ fún wa, kí yẹn náà jáde kó confirm pé òun jẹ lówó. We will believe you are ní pé ẹni drama queen mọ́.
Daddy, ọmọ yẹn sọ̀rọ̀ títí tí àti mo lọ sí school ọmọ mi. Báàgì tí mo fà, ó ní ẹ jẹ́ n bá yín fà. Mo wá pariwo mọ́. Wọ́n ní kó fi mí lẹ̀, mo ti gbọ́ nǹkan tó sọ.
Ah, ah. Láti gbogbo àwọn tó ti ń kú, the innocent one tó ń kú anyhow ní Nàìjíríà, Mohbad nìkan ló wá bá ẹ sọ̀rọ̀.
Ó dẹ̀ lọ. Ó bínú lọ lẹ́yìn. Mohbad bínú lọ lẹ́yìn mi báyìí. Ó wá padà wá. Mo fẹ́ wọ̀n mo jẹ fún bàbá Àṣàbí.
A lot of people even die worse than Mohbad sef.
Dájú ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ béèrè àforíjì fún mi. He Said these two words. He wants vengeance. He wants vengeance. And he wants justice. He wants vengeance. And he wants justice. 20 different children were killed in Shagamu. A lot of our children wọ́n ti tẹ ọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kán tọwọ́ bọ̀.
Bẹ́ẹ̀ni, you are right.
Adé wà láyé, a dẹ̀ ń wo àwọn ọmọ wa ràn.
Ṣebí ìyá àti bàbá Mohbad, ṣebí wọ́n lọ ń bẹ Naira Marley, ṣé wọ́n mọ̀ pé ọmọ wọn pẹ̀lú Naira Marley, pé èṣù ní Naira Marley?
Ẹni tó bá bí ẹni tó bá bí ire, Ẹni tó bá bí ire mo wí, láì jẹ́ láì mú, ẹni tó bá bí ire tó péré ní èèyàn, if you call yourself a politician, police, anybody, and you want to subdue justice for our children, ah, eléyìí máa yàtọ̀, eléyìí máa yàtọ̀. Daddy, ó máa yàtọ̀.
Now, Just Adetoun, a máa pè é ní drama queen. Reason tá a fi máa pè é ní drama queen ni pé there are a lot of people tí wọ́n ti kú tí wọ́n nídìí irú àwọn kan báyìí. Bẹ̀tà àárí yín bẹ̀ o, àárí yín bẹ̀ rárá. So eléyìí tẹ wá dúró now, tẹ wá sọ wípé ẹ̀ ń ròkú, ẹ̀ ń bòkú sọ̀rọ̀ now, òun ni òye wa o. But ẹni tó sọ pé ó jẹ Mohbad lówó yẹn, ṣé o lè bá wa gbé ẹni yẹn jáde síta kẹ́ni yẹn náà confirm pé lóòótọ́ lòún jẹ Mohbad lówó? Tó bá lè gbé jáde kí yẹn náà confirm pé lóòótọ́ ni òun jẹ Mohbad lówó, bóyá máa believe ẹ, bóyá dẹ̀ máa trust ẹ pé okay o, Just Adetoun is right with all this seer and vision àti abókù sọ̀rọ̀. But enough, Just Adetoun, enough of all this your drama. Enough of all this your drama. Let that boy rest in peace. You hear me? Enough of it. Let's look at this man. Ó lóun ready láti jí dìde. I don't know why people are still waiting to take this man to where Mohbad is so that he can raise Mohbad up. We are all waiting. That is what we want. We want him to be raised up. The man claimed he can raise Mohbad up from death. So we are all waiting for that.
Can still live again.
He said he can still live again.
Onígbàgbọ́ o, onígbàgbọ́ o.
Anígbàgbọ́ o, we want you to wake him up for us o.
Sáfẹ̀ndẹ́lì araki. Onígbàgbọ́ àbíkẹ́ ò ní ìgbàgbọ́ ìyẹn ò kàn mí. Ṣùgbọ́n ọmọ náà ó lè jí padà. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n rí òkú ọmọ náà. Èmi. Ẹ fún mi ní access sí òkú ọmọ náà.
I don't know what people are still waiting for. Baba Mohbad, Ìyá Mohbad, police, ẹ release òkú Mohbad fún máa yìí.
Tó bá jẹ́ sùúrù ẹni òtítọ́, bá mi Èdùmàrè òun ló ń jẹ́ nínú iná. Òun ló ń jẹ́ nínú afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. We want you to wake him up for us.
Òun ló ń sọ̀rọ̀ nínú omi, òun ló ń dáhùn lórí ilẹ̀. Ọmọ náà yóò jí padà.
Amen. We want you to please o circulate o. Let this man wake him up o. We want him to wake up, please. I don't know why they are still waiting, why they don't take this man to where Mohbad body is so that I can wake him up. I don't know. So in all, kí Ọlọ́run bá kó wà pẹ̀lú wa. There are a lot of young, young boys now tó sì wish to be like Mohbad. They still want to join this Naira Marley. They are longing to become Naira Marley signee. They are praying every day to become Naira Marley signee. Now, this is an eye opener for all of them. And you parents out there, if your child is longing to become Naira Marley signee, try as much as possible to stop him. It's never late. Even if Mohbad death is natural, but at least they contributed to it. They contributed to it. We are all waiting for the test result. By the time the test result will come out, what are they going to say? They need drug ni, overuse of drug. Wọ́n máa sọ pé wọ́n rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé spiritual ni, test ò lè gbé spiritual jáde. Bóyá pèta àbí wọ́n fi kan nà án, test ò lè gbé jáde.
Tó bá dẹ̀ test injection tí nọ́ọ̀sì fún, tó bá jẹ́ pé kò sí anything poison nínú injection, ọmọ yẹn ti wà justify. Now, at the end of the day, wọ́n á ní use of drug. Ó dẹni kọ́kọ́ ló mu drug o, wọ́n pọ̀ rẹpẹtẹ, gbogbo wọn náà mú gbogbo wọn. Kò sí olórin tó lórúkọ lẹ́ni tí ò sínú court. A máa fi sentiment sí kan and we deceive ourselves a lot. All of them, even the most senior, senior, senior ones wọn that have been there before them, gbogbo wọn náà take oath, gbogbo wọn náà wà nínú court. Mohbad happens to be the youngest among all of them, but unfortunately he died before them. Àmọ́ reason tó Ọlọ́run fi pè é, bóyá ìtorí tó ti surrender yẹn, God doesn't want him to go back to the world. That's why God said, "Oya, come," because we don't know, because the boy really repented and ready to live in his lifetime, but they did not give him peace. They were running after him. It might be like blood pressure to heart attack. Is either they see heart attack or they see overuse of drugs, any of the two. But in all, even if it is natural death, the wife need to go for DNA test. That is number one. The father need help. Àmọ́ pé ó ń sọ kọ́tọ̀kọ́tọ̀ àwọn ọ̀rọ̀ tí ò bọ́rọ̀ mu lọ́jọ́ kejì tó bẹ̀rẹ̀ ọmọ ẹ̀. He still need help because he's a good father. He work and stay with this boy. There's a from his best friend that says there was a time the step Mohbad with hammer. What did the father did? They said he took Mohbad out of his house and rented an apartment for Mohbad to stay. That he doesn't want Mohbad to near his stepmom. And they said there was a time too Mohbad had problem with the stepmom, and for like 2, 3 months, the father was fighting with the stepmom. That's to show a good father. So I don't think he will wish to lose that kind of a son whom he has worked for 24/7. Mohbad father deserve help too. But in all, the mistake he made is because everything is because of money. Fall back to money. Daddy Mohbad, since you have worked hard on your son, you are not supposed to allow him to go and join Naira Marley because you are not a kid. You know Naira Marley is into drugs. You know Naira Marley will take oath with him. You can't tell me you don't know. As a Christian, you are not supposed to support him. Even when they had problem, if the boy is even stubborn that I want to go and join, and you see or heard that they have problem, and your son decided to leave, then you should be happy. You shouldn't go there to be prostrating and be begging Naira Marley. So definitely you are in support. Owó tẹ wá wá lọ yẹn, ṣé wá rí nọ́mbà ẹ̀ tẹ lọ sacrifice ọmọ yín fún? And ìyá tó show up ńgbà tọmọ ẹ ti ń kọrin tó ti lórúkọ, well done. Now, no matter what they contribute for you now, it will finish one day. Gbogbo àwọn tó dẹ̀ ń contribute owó, owó èṣù yẹn náà ń contribute fún ẹ. It cannot last. Bó ṣe wá, bó ṣe máa lọ nìyẹn. As it comes, na so e go go. Then you will now face the world. Ọmọ tó yẹ kó wà ńbẹ̀ kó máa tọ́jú ẹ̀ kò sí ńbẹ̀ mọ́. Tó máa gbé ẹ sínú kòtò tó máa sí ẹ kò sí ńbẹ̀ mọ́, torí long throat, torí owó. A lot of lessons to learn from this. Thank you. Thank you, thank you, thank you. Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa, ẹ ṣeun.